Àti gbégbèsè kò máa ṣòro kẹ̀dá máa ṣẹ̀ṣẹ̀ gbé ó ló máa tó. Ìrìn àjò ìfẹ́ o, ó pọ̀ ọgbọ́n ògbóyè olólùfẹ́ mi máa dá mi máa tàn mí ó ìwọ ni ayé. Ẹni tí ó fẹ́ ní dánkan, irú wọn máa pọ̀ nínú ayé. Ìwọ oníwà ni wọ́n fi búra. Kórí mi máa máa gbà bọ̀dé. Kí n máa kó wọn láyé mi ò kọ́ máa dàrin àjò mi rú. Tí mo bá fẹ́, tí mo bá fẹ́, ọkàn mi ní mo mọ̀ bí ò dẹ̀ fẹ́ mi tó bá ń tàn mí o, èmi ò máa kú ní mọ́ o. Wọ́n fi fẹ́ ẹ̀tàn baniláyé jẹ́. I love you, I love you ni wọ́n fi máa tán ní jẹ́. Ọkùnrin obìnrin ẹ̀ lajú yín, àwọn ẹlẹ́tàn wọ́n máa pọ̀. Àti gbégbèsè kò máa ṣòro kẹ̀dá máa ṣẹ̀ṣẹ̀ gbé ó ló máa tó. Ìrìn àjò ìfẹ́ o, ó pọ̀ ọgbọ́n ògbóyè olólùfẹ́ mi máa dá mi máa tàn mí ó ìwọ ni ayé mi ò kádàrá mi nìyẹn o. Àgbà wá jókòó sójú kan, wá rí ọkàn kedere. Ọmọdé lè gbé àga, kí wọ́n gorí àga, kí wọ́n gorí igi, wọn ò lè rọ wọn tàgbáre. Bọ́mọdé máa ń gégi nígbó, ìran àgbà lámọ̀ bí aró sí. Ẹni dàgbà ń bá rí ti wà òkè, ó ṣe tán àti parun ni. Ká má má parun láyé mi o. Ìfẹ́ kì í dalẹ̀ o, ẹni bá dalẹ̀.
Ojú kan ṣáàlàdání lọ́lọ́lúwa kò sóhun tó yẹ. Látàgbàlá Elédùmarè ló ti ṣe wá.
Praise the Lord! Praise the Lord! Praise the Lord! Ǹjẹ́ a rí ẹnikẹ́ni ní ìjókòó yìí tí ó ní ìdí kan tàbí ìkejì tí a kò gbọdọ̀ fi so arákùnrin àti arábìnrin yìí pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, kí ó sọ nísinsìnyí tàbí kí ó panu rẹ̀ mọ́ títí láé? Ní ìgbà ìkejì, ǹjẹ́ a rí ẹnikẹ́ni ní ìjókòó yìí tí ó ní ìdí kan tàbí ìkejì tí a kò gbọdọ̀ fi so arákùnrin àti arábìnrin yìí pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, kí ó wí nísinsìnyí tàbí kí ó panu rẹ̀ mọ́ títí láéláé? Ní ìgbà ìkẹta tí í ṣe ìgbà ìkẹyìn, mo wí wípé ǹjẹ́ a rí ẹnikẹ́ni ní ìjókòó yìí tí ó ní ìdí kan tàbí ìkejì tí a kò gbọdọ̀ fi so arákùnrin Báyọ̀ àti arábìnrin Adétutù pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya, kí ó wí nísinsìnyí tàbí kí ó panu rẹ̀ mọ́ títí láéláé? Níwọ̀n ìgbà tí kò sí ẹnikẹ́ni ní báyìí, a ó so àwọn méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya.
Ẹ̀yin náà ní fẹ́ sọwọ́ pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tẹ́ bá sọwọ́ pọ̀ ikú lẹ sọpọ̀ yẹn. Tẹ́ bá sọwọ́ pọ̀ àrùn lẹ sọpọ̀ yẹn. Kí ló dé? Ẹ wọ láìkú ègìrì ẹnì kò ń fa wẹ̀ dágbẹ̀dù o. Èmi nìyàwó Báyọ̀. Mi ìdẹ̀ tí kú. Tí ìyàwó tó fẹ́ lẹ́gẹ́lẹ́ ò bá ti kú, kò lè fẹ́ ìyàwó mi. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi jọ, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣọ́ra o, ṣọ́ra o.
What she saying? What she talking about?
Jọ torí Ọlọ́run. Má tọ́jà mi o, fi mí lẹ̀ o. Èmi nìyàwó ẹ̀.
Báyọ̀, take it easy.
Kí ni?
Take it easy.
Ó ti kú.
Báyọ̀. Kú síbo. Báyọ̀, ṣó dáa tó fẹ́ ṣe fún mi? Láìkú mi ò fẹ́ fẹ́ lómi. Ṣó dáa bẹ́ẹ̀ Báyọ̀? Báyọ̀ ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Gbogbo ìsọmídàwó tó sọmídàwó tí mo dà. Mi ò jí mi o.
Ìyá Báyọ̀! Ilé ilé fẹ́ ṣe fún mi, Ìyá Báyọ̀! Ilé ilé fẹ́ ṣe fún mi.
Mi ṣòfò.
Ẹ gbọ́dọ̀ pa mí.
Àfìgbà tó fẹ́ bọ́jú ayọ̀ yìí jẹ́ ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí.
Oyin jẹ́ ká máa lọ. Oyin jẹ́ ká máa lọ.
Ní orúkọ Jésù.
O fẹ́ pa mí ní sọ́fẹ́ sọ́mi di wèrè ní gbogbo erí. Báyọ̀, we are going home together. Tí mi bá kọ́kọ́ mi kó mi kó mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí mi bá kọ́ mi kọ́ mi. Tí mi bá kọ́ mi kọ́ mi kọ́ mi. Èmi àtọkọ mi jọ kó mi.
Ìyá Báyọ̀.
Ó sọ fún mi pé ó máa tàn mí o, ó máa wí fún mi pé ó máa dà mí o. Mo gbọ́ ìlérí tó
Báyọ̀, Báyọ̀, ó dẹ̀ dojú tì mí, ó dẹ̀ dojú tì mí, ó kàn mí lábùkù, ó kàn mí lábùkù lójú gbogbo àwọn èèyàn, ó dojú tì mí porogodo lọ́jọ́ nǹkan ìyẹ́ mi. Báyọ̀, lójú gbogbo ẹbí, gbogbo àwọn àlejò tó jókòó, ó dojú tì mí. Ta ni mo fẹ́ ro eléyìí fún? Ta ni mo fẹ́ sọ fún?
Ṣe tó tó yìí fún mi. Ah, ah, mi lè forgive ẹ o. Mi ní forgive ẹ torí mi ní lè gbàgbé. Mi ní gbàgbé tó ṣe fún mi yìí. Báyọ̀, mi ní gbàgbé.
Mummy, ìṣojú yín ní gbogbo ẹ ti ṣẹlẹ̀. Mi, as a matter of fact, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò tiẹ̀ tí yé mi. The only thing tí mo mọ̀ ni wípé Oyin ti kú. Mo dẹ̀ ti mọ̀ náà, mo ti move on. Bí gbogbo ẹ ṣe rí báyìí kò tiẹ̀ yé mi, kò yé mi.
Oyin kú, Oyin kú, Oyin jí dìde. Àbọ̀yìn kọ́ ló yọ ọjọ́ ìyàwó ẹ. Àbẹ replica ẹ ni? No, sọ fún mi, ṣé replica Oyin ni? Abẹ́ni tó ti kú ó tún máa ń jí dìde ni? Ṣé ó ti di Jésù Kristi ni? Sọ fún mi. Ah! Ooo!
Mummy, máa yanjú ẹ̀.
Báyọ̀!
Mummy, máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀.
Ah! Ìtìjú rèé o.
Mummy, máa yanjú ẹ̀.
Ìtìjú rèé, ìtìjú rèé, o ti dójú tì mí. Ah, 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 ah! Mi ní forgive ẹ, Báyọ̀. Mi ní gbàgbé tó ṣe fún mi, mi ní gbàgbé, mi ní forgive ẹ, mi ní forgive ẹ fún tó ṣe fún mi. But let me tell you, ṣé ní sísọ ń ṣọmọ tó lè filẹ̀ o? Kò kí ń ṣe ọmọ tó lè filẹ̀, tó ọmọ dáadáa ni, ọmọ dáadáa ládé tutù, ó lè filẹ̀ o, ó lè filẹ̀. Sórí pọ̀kìlábíà tó gbé yẹn, ọmọ yẹn débi bá tún ti kọ́ mọ́ra lọ́dọ̀. Ṣé olóògùn fún ẹ ni? No, I want to know, I want to know, tell me, ṣé ọmọ yẹn lóògùn fún ẹ ni? Ṣé ó lo nǹkan fún ẹ ni? Sọ fún mi náà, yẹ bí mi mo bí ẹ. Ṣé olóògùn fún ẹ ni?
Mummy, mo promise yín, máa yanjú ẹ̀.
Wàá yanjú ẹ.
Ẹ kàn fún mi lásìkò díẹ̀, máa yanjú ẹ̀.
Wàá yanjú ẹ.
Máa yanjú ẹ̀.
Wàá yanjú ẹ. Kó yá yanjú ẹ ní Ọbáyọ̀, kó yá yanjú ẹ ní, torí ìtọ́ ṣe fún mi, mi lè gbàgbé títí máa fi kú. Ah!
Gbogbo ìlérí tó ṣe fún mi, ó sọ fún mi pé ó máa dà mí o.
Adétutù, má máa ṣe rẹ̀ léṣe. Adétutù, ẹkún tó ń sun ìtì pọ̀ jù. Látàárọ̀ tó ń sunkún sunkún sunkún, má jẹ́ kó fàìsàn sí ẹ lára. Wọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Ó next thing téèyàn máa ṣe lèèyàn máa ro. Àbáyọ.
Mummy, ó ti tó náà.
Sister mi, ó ti tó imú.
Ṣé fẹ́ fẹ́kún ṣe ra yín léṣe ni?
Máa gbé kúrò lọ́kàn ni o. Máa gbé kúrò lọ́kàn ni.
Ṣé fẹ́ fẹ́kún ṣe ra yín léṣe ni?
Ọkọ mi, má sunkún mọ́, má sunkún mọ́. Ọkùnrin Báyọ̀, kí ló dé tí Báyọ̀ wá ṣe báyìí?
Hi, beautiful.
Hi.
Báwo ni? Actually, mo kàn ń drive by, then ó kàn catch attention mi. Sorry, are you headed somewhere? Ṣé mo lè fún ẹ ride?
Mm-mm, no. Thank you.
Okay, Báyọ̀ lorúkọ mi.
Adetutu.
Adétutù. Mo like bí ojú ẹ ṣe tutù. So, níbo ló ń lọ? Ṣé mo lè fún ẹ ride?
No, don't worry, I'm good.
Why now? Why?
Ẹ ṣé gan.
Okay, if you don't mind, here's my complimentary card. I'll reach out, ká tiẹ̀ bára wa sọ̀rọ̀, get to know each other more. Okay?
No problem.
But mo insist láti fún ẹ ride o.
Ẹ ṣé gan.
Okay. See you some other time then.
All right.
Ẹlẹ́tàn máa pọ̀ o, ẹlẹ́tàn máa pọ̀ o, ẹlẹ́tàn kúnú ayé, kórìí máa kó níyọ ni. Ẹni tí ó fẹ́ nìdán kan, irú wọn máa pọ̀ nínú ayé. Ìwọ oníwà ni wọ́n fi búra, kórìí mi máa máa gbà bọ̀dé, kí n máa kó wọn láyé mi ò kọ́ máa dàrin àjò mi rú.
Mommy! Mommy! Mommy, ẹ wá, ẹ wá, please come, come.
Kí ló dé?
Mommy, ẹ wá náà.
Àwọn ṣe máa pè mí ní pé ìjayà bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. No.
Oh my God.
Mummy, ẹ wá náà.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti ń bọ̀.
Ẹ ṣáà ṣe díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, yeah, fine. Yeah.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin náà ẹ wá náà.
Má má jẹ́ kí n ṣubú o.
Ẹ ní ṣubú.
Alẹ́ ẹ pọ̀ o.
Yes ma, ẹ wá, ẹ wá. Mommy, come, come. Mommy, ẹ wá, ẹ wá náà. Ẹ wá.
Kí ló dé? Kí ló ṣe?
Mommy,
Happy birthday. Happy birthday. Happy birthday to her.
You are amazing. Thank you. May God bless you all. Thank you.
When the skies are blue, when the suns rise up, I will sing to you, I will sing for you. Oh, happy birthday, happy birthday, happy birthday to you, Mama. Happy birthday, happy birthday, happy birthday to you, Mama.
Thank you. God bless you all. Thank you.
Yes.
I'm really grateful. Thank you.
Thank you so much.
May you live long too.
Amen.
Ṣé Báyọ̀ ọkọ mi?
Yes, ma.
Ṣé ọkọ mi? Ìwọ náà dàgbà. Ọmọ á ṣe rere fún wọn náà. Ọmọ á ṣe nǹkan dáadáa fún wọn náà. Ọkọ mi, o ṣé. O ṣé ọkọ mi.
Ìfẹ́ mi bò ni. Oh, mo wà good, mo wà okay. Ó kàn jẹ́ pé mo miss ẹ. Did you miss me as much? I beg you, jẹ́ n gbọ́ràn jàre. Baby, guess what? Baby, stop now. Guess jọ̀ọ́. Mi nígbà o, wàá guess eléyìí o. Guess jọ̀ọ́. Failed. Oh, get it. Rárá. Rárá. Okay, I'll just go straight to the point. Actually, mo bá get iṣẹ́ kékeré kan ni. Yeah, actually, iṣẹ́ yẹn, iṣẹ́ kékeré ni o, but profit pọ̀ ń bẹ̀, right? Ọ̀rẹ́ mi kan ló fẹ́ ṣe proposal fún girlfriend ẹ̀. Yeah, so mo fẹ́ kó handle event yẹn. Right. Mo dẹ̀ fẹ́ ká ṣe nílé mi. Okay, so mo fẹ́ kó handle event yẹn. I want you to do it up to standard. Babe, nǹkan tí mo fẹ́ kó ṣe, mo fẹ́ kó ṣe neatly. Mo fẹ́ kí everywhere wà very glamorous, kó wà colourful. Yeah, mo fẹ́ kó ṣe bí n pé o fẹ́ ṣe fún ọ̀rẹ́ ẹ̀ tàbí àbúrò ẹ̀ àbí titi ẹ̀ gan. In fact, o ti get point mi. Yeah, mo fẹ́ ká steal show yẹn. Ṣùgbọ́n anything tó bá need láti ṣe just to make it perfect, ṣe. Ìwọ kò send bill sí mi, màá sanwó. Okay? Why? Kí ló dé kí ló ṣe tó ń dúpẹ́ lọ́wọ́ mi? But you know I love you now. Come on. Yeah, one more thing, babe. Jọ̀ọ́, mo fẹ́ kó attend event yẹn. Yeah, so that màá lè introduce ẹ sọ́rẹ́ mi. All right, o ṣé, o ṣé. Yeah. Then again, baby, mo fẹ́ kó bá mi dress nice, kó wà stunning. Yeah, mo fẹ́ ká steal show yẹn. No, bó o bá tiẹ̀ ní enough dress, I don't mind to take you shopping actually. Wá ṣe fún mi. O ṣé, baby, mo really appreciate. Okay, so I'm going to my room now, and I'm going to say I love you from here to my room. Promise me pé wàá respond. Okay? I love you. I love you. I love you, Joe. I love you back. I love you.
Àti gbégbèsè kò máa ṣòro kẹ̀dá.
Okay, so ó yẹ kán dènà, ó yẹ kán like ẹ̀, ṣebí kí lẹ feel?
Ah, sure. Ó make sense gan ni. Wọ́n máa like ẹ̀.
Hopefully. Tí Báyọ̀ bá dé náà sọ pé òun like ẹ̀, then ọ̀rẹ́ ẹ̀ tó wá sáfẹ́ surprise. I think we have to
Tutu, will you marry me?
Yes. Yes.
Tutu, please, would you marry me?
Bayo! Ejo, what's going on here?
Just say yes. Please.
Tutu.
I don't understand. Kí ló, like, seriously, no, no, no. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Because I did this for Bayo's friend. Is this a joke or something? Like, kí ló ń ṣẹlẹ̀? Like,
Dreaming. You're not dreaming. Please just say yes.
Yes. Yes.
Bayo!
Just say yes. Tutu, Tutu, can you just say yes, please?
Yes. Yes. Yes.
Tutu.
Bayo.
Come on, come on.
God.
She said yes. She said yes. She, I love you.
She. Oh God. Oh, I just ṣe jẹ́ kó proposal mi. No wonder you kept on saying, "Do it your way, do it your way." Oh my God.
Oh, no, I'm sorry, Muko.
I love you.
I love you more.
Congratulations. Congratulations, sis.
Sharing. So it was actually your plan all along.
No. Call it look nice. I love you.
Adétutù, ó ti tó. Ó tún ń ké ni, ó tún má sunkún mọ́.
Báyọ̀, Báyọ̀, bó ṣe sọ fún mi kọ́ lélẹ̀.
Mummy, bóyá kí n sọ fún wọn kán lọ bọ́ aṣọ yìí.
Ń bọ́ wá lọ bọ́ṣọ yìí sílẹ̀, tí ẹ lọ bọ́ wedding gown yìí sílẹ̀.
Bọ́ mi bọ́.
Sister mi, ẹ dìde, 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 sister mi, ẹ dìde. Ẹ lè wá báyìí pẹ̀lú aṣọ yìí.
Ó dùn mí o, ta ni máa wí tèmi fún? Ó dùn mí o.
Oyin. Oyin.
Omi jẹ́ lójú mi.
Mo need tangible reply lórí issue yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Báyọ̀, ní sùúrù fún mi. I've been through a lot. I need some time to cool off.
Oyin, má sọ fún mi pé kí n ní sùúrù. Don't even do that. Come on. Oh, disappear all of a sudden. Then the next thing, oh, reappear. Oh, there's sọ fún mi pé kí n ní sùúrù. How? Ṣé fẹ́ sọ fún mi pé mi deserve tangible explanation ni? Mo need tangible explanation, okay? Ó tiẹ̀ okay, ó tiẹ̀ wá decide láti padà wá. Ó tiẹ̀ wá rí any other day on my wedding day. Lọ wá decide láti padà wá. You're telling me kí n ní sùúrù.
Okay, Bayo, wait. Is it about your wedding or about you?
Gbogbo ẹni.
Ṣé o love me mọ́ ni?
Hello.
Hi.
Bayo, how far now?
Káàbọ̀.
Ọ̀rẹ́.
Ah.
Ah, kí ló ṣojú ẹ?
Yeah, I can sọ̀rọ̀ ni.
Okay.
Pẹ̀lẹ́, ṣó rí traffic?
No, not at all.
All right. Okay, yeah, ma checking for in chance so that I lè discuss.
All right, thank you.
Welcome done here.
Thank you so much.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló wà kiri? Ṣé o ò ní visiting manner ni? Ẹ́ o mọ̀ pé kò yẹ kó o mọ̀ pé àwọn time kan àti ó yẹ kó yàn máa rìn kiri.
Kí ló sọ̀rọ̀ jáde? Kí ló ṣe mọ́? Kí ló ṣe Báyọ̀?
Ọlọ́run yọ mí. Fọlá, Ọlọ́run ló ní kò dé o. Mo ti á sàárín mímọ tí mo fẹ́ ṣe mọ́. Báyọ̀ tí ń question mi látẹ̀kùn ló ti ń bi mí pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, bó mo disappear lọ, how did I suddenly reappear again, kíni kan kíni kan. Mi ní answer tí mo fẹ́ fún un. Mo ṣe ń ká lórí lọ́wọ́ ló wọlé, mo ní ah, Ọlọ́run ṣé o, ọ̀rẹ́ mi wọlé, Ọlọ́run ṣeun. Fọlá, ìwọ ló yọ mí lọ́sàn-án yìí tẹ́mi tí mo fẹ́ sọ.
Tèmi ò bá ti ta báyìí lọ́sàn.
So èmi mo yọ ẹ́ ló kọ́kọ́ ń ṣàkárà mi tó tó yẹn.
Ẹnu òṣìṣẹ́ òun ní fíṣítì mànà náà. Ṣé kò yẹ kó pẹ̀ kó tó máa bọ̀? Ibi ìjẹ́lẹ̀ dáadé àbílẹ̀ mọ́mí ẹ̀ tó ń kọ́lẹ̀kùn ilẹ̀ kiri.
Gbẹ̀nu rẹ̀ dáadáa sàn. Ní sùúrù, ní sùúrù. Ní sùúrù, ní sùúrù. Ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá o. Nǹkan tó ṣe fún Báyọ̀ ò dáa o. Kò dáa tó o.
Bá ti sọ tẹ́lẹ̀, alátẹnumọ́ ni wọ̀ gan. Kí ló kọ́ ẹnu ọ̀rọ̀ kọ àtìyàwó gbébo ohun wèrè?
Tí kì í mi tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ni bọ́ọ̀rẹ́ ni wá.
Ṣe ìwọ náà ní tiẹ̀ lára kó gbẹ́nu òṣìṣàn. Bẹ́ẹ̀ ni mo pé mo ṣàìdá àmọ́ ti tó.
Kí lè ṣáà nílé yín yá ebi ń pa mí.
Tí wàá jẹ́ dúdú àtẹ.
Ẹ wàá jẹ dòdò àtẹ̀yìn, wàá lè bá mi wáyà 2 million sínú àkáǹtì mi.
Mo mọ̀ pé ó ṣàtẹ́nù wà bí ni. Ṣé Fẹ́mi náà ló ní tó tó yẹn tó rìn kiri inú ó lè ní 2 million wo èmi gan orí mi. Mi ti rò ra wíìgì, mo ṣe ń strategize, mo fẹ́ mú báyọ̀ wálẹ̀ dáadáa, inú sì ń bì kí n rí nǹkan gbà lọ́wọ́.
Nínú èmi àti ẹ̀ta ló lè ìwọ tó ṣe 35 million kúrò ní àkáǹtì yẹn àti sí gbogbo ẹ̀. Ṣáà lọ ṣe gbogbo ẹ̀ wá.
Wá ṣáájú fọkọ ni tó dẹ̀ bí mo ṣe mú ni ìwọ náà fẹ́ máa mú tiẹ̀. Ṣó lè ní ẹni?
Ọ̀rọ̀ mi ṣáà ní best friend ẹ̀.
Best friend olóṣù wọ́n kọ́ ní best friend, best friend wà lamẹ́ríkà. Kókó sí lọ tó ló ní best friend mi, mi mọ ẹrí mú.
Ẹ ó ti dìgbà yẹn.
Àwo.
Ilé nìkan ló kọ́kọ́ sá wá ni.
Ó láìkiri egun. Ó láìkiri.
Ẹ mo gbà, mo gbà.
Máa fún ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa ṣàwọ̀ ẹbẹ̀ wá change.
Ẹ lajú kan, ẹ̀pà kan dé.
Báyọ̀. Báyọ̀. Ah. Báyọ̀. Ah. Bó Báyọ̀ gbà lọ láàárọ̀ kùtùkùtù. Báyọ̀. Báyọ̀. Mo ní Báyọ̀ wá lè lọ. Baby, what happened?
Were you looking for me?
Hey now.
Sorry.
Láàárọ̀ kùtùkùtù kò bọ́ tàǹdé ò dẹ̀ sọ fún mi.
Sorry, mo sáré lọ attend sí nǹkan ni.
Ah, kí ni wọ́n ṣe ń bí?
Ọkọ ẹ̀kọ́ ló wá pè mí ni.
Ah, baby, what happened?
No, no, no.
Ó dẹ̀ sọ fún mi pé ó ń lọ sọ́dọ̀ Fọlá.
Babe, come on. Hmm? Ọmọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ now. I'm still confused. Bó o bá tiẹ̀ lè bá mi sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ wá bí, wàá ṣáà lè sọ fún un. Hmm? Please, I'll leave the two of you.
Okay, don't worry, I'll talk to her.
Yeah, that's fine. Joe, no, Ambassador, okay?
Okay, I will. Kí ló ṣe tó ń ṣe báyìí?
Kí ló wá ṣe ń bí?
Ọkọ ẹ̀kọ́ ló wá pè mí ni.
Ìgbà tó pè é kí o ṣe sọ fún pòrà yìí, kí ló wá ṣe?
Ó nù ń gbónú òun ká gọ́gọ́gọ́gọ́ nínú ilé.
Ta ló ń ronú?
Kí ló ń ṣe tó ń ṣe bẹ́ẹ̀? Ó jẹ́ farabalẹ̀. Ṣé mo kó fọ́ọ̀sì ara ẹ̀ wọnú ilé ìpadà wá ni? Tí ó bá yẹ pé bọ̀bọ̀ ẹ̀ láìkẹ́ ni, ó yẹ kó ti lé ẹ̀ dànù. Despite nǹkan tí wàá ti Johnson ṣe fún tẹgbẹ́ 35 million tẹ sá lọ. Ó jẹ́ fara ẹ̀ balẹ̀.
Ìwúlẹ̀jọ́ tó ń rò, ṣùgbọ́n kí inú ilé yìí kò tẹ́ fi gbọ́n rojú òṣì kiri.
Wọnú kò behave rẹ̀. Kí ló tó ṣe ká kúrò nílé tó ń jẹ́ kí bọ̀bọ̀ wà worried?
Mi ì ṣe nǹkan kan.
Ó jẹ́ behave rẹ̀.
Mi ì ṣe nǹkan kan.
Yeah, that's fine.
Ó ṣe nǹkan kan ló wá ká.
Ẹ wọlé. Just shut the door after you.
Baby,
Yeah.
what's happening? Babe.
Actually, mo invite àwọn ọ̀rẹ́ mi láti state CID. Detectives ni wọ́n. Kọ́ bá wa wo issue tó wà on ground.
Ah.
Okay.
But I didn't tell you I needed policemen.
Hey, baby, like I told you, mo ṣì wà confused now. Eh? Ìwọ náà wo, ó wà involved ní kidnap issue. Ó lọ for a while, then ó tún padà. So, ó necessary kí n involve àwọn detective kan lè investigate, right?
Mo ti bá sọ̀rọ̀ o.
Yeah.
Mo ti bá sọ̀rọ̀. Ó dẹ̀ ti gbọ́.
Momo, yeah, that's the reason tí mo fi plot phone mi síbí. So that màá lè gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Alright, sorry, excuse me.
Yeah.
Officers, here we go.
Kí ló ṣe tó ń ṣe báyìí?
Kí ló wá ṣe mí?
Ọkọ ẹ̀kọ́ ló wá pè mí ni.
Ìgbà tó pè é kí o ṣe sọ fún pòrà yìí, kí ló wá ṣe?
Kí ló ṣe tó ń ṣe báyìí? Farabalẹ̀. Ṣé mo kó fọ́ọ̀sì ara ẹ̀ wọnú ilé ìpadà wá ni? Tí ó bá yẹ pé bọ̀bọ̀ ẹ̀ láìkẹ́ ni, ó yẹ kó ti lé ẹ̀ dànù. Despite nǹkan tí wàá ti Johnson ṣe fún tẹgbẹ́ 35 million tẹ sá lọ.
Ẹlẹ́jọ́ òṣì, ẹjọ́ bá tiẹ̀ jẹ́.
Oyin, ìwọ,
Bye. I'm sorry, Bayo. I'm so, so, so sorry.
you, ẹ̀yin méjèèjì.
Bayo.
No, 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 ẹ má parọ́ mọ́ mi o. Wo bí Tàdé sì báyìí kó yá sòótọ́ ọ̀rọ̀ ni o.
Àti gbégbèsè kò máa ṣòro
Hi.
Hello.
Sorry, báwo ni? My name is Bayo. Can I get to meet you? So, sorry to bother you, mo kàn like ojú tí mo rí and then, oh yeah. Nice. Me call me if I bother shopping, so I'll just make it quick. Can you have my card? At least I'll keep in touch. All right? Cute face.
Thank you.
Oyin, right? Ah, okay. Yeah, I see. Ó jẹ́ ní tájọ́ lọ sí school ni, so I was. Yeah, ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń jọra wọn.
I love you, I love you ni wọ́n fi máa tán ní jẹ́ ọkùnrin obìnrin.
Sweetie, látìgbà tó ti bá mi discuss business ẹ̀yìn, mo rí pé it's a very good business idea. Mo dẹ̀ ti ń go back and forth, mi ò lówó lọ́wọ́. So, but I decided to make a move. So mo lọ sí microfinance bank mi. I met with the manager, but I did máa sọ̀rọ̀ back and forth, back and forth. He promised me that I could secure a loan. Yes.
Loan?
Yes. So I've done the documentations and stuff. So anytime from now, I will receive a lot of ₦1 million. And as soon as Shiri, I'll transfer it to you.
Johnson?
Yes.
Are you serious?
Yes.
Oh, thank you. Thank you, Johnson. Thank you.
It's fine. Náà kí n dúpẹ́ rẹ ni now. Come on. Mo pé lè báyìí tó bá lélẹ̀ tó settle lára ẹ̀ tó ṣe business tó fẹ́ ṣe. Ó fi pay àwọn méjèèjì ni now.
Yeah.
You understand? So, I mean, it is a thing of joy for me too. Pé ní tèmi nìkan, at least, eh? But remember, it's a loan. So tó bá ti settle dáadáa, every month, make sure you pay to the bank. Hmm? Don't worry about the interest. I'll handle it. Yes.
Really?
And for the first 2 months, don't worry. I'll take care of the repayment.
Ah.
Yeah, mo fẹ́ kí business kó tiẹ̀ settle dáadáa.
Thank you. Thank you so much.
It's fine.
I really, really appreciate it. Thank you. Thank you.
Give me a big hug.
Ah, I'm too happy. Hug you come. You need special. Let me go get ready.
Ah, you will like here. You will like here. Mm? It's all good. No wahala. I'm happy you're happy, Sha.
Thank you.
We'll make sure we ṣe dáadáa o.
Ah! Business nǹkan kan ni màá ṣe dáadáa. Ìwọ gan fúnra ẹ máa ṣe é dáadáa. Máa ṣe láti rí ìwọ yàrá ni.
Ah, ó bẹ̀rẹ̀.
Ah.
Ó bẹ̀rẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ tán sí ọmọ ẹni Johnson kí ló mú.
Ẹ mọ̀ pé kúrú lèmi náà.
Johnson kí ló lò.
Ẹ mọ̀ pé kúrú lèmi náà. Let me go get ready.
Ó yá dà.
Lórí 1 million yẹn. Ah.
Oyin.
Ẹni tí ó fẹ́ ní dánkan, irú wọn máa pọ̀ nínú ayé. Ìwọ oníwà ni
Tó bá bá mi sọ̀rọ̀ ṣìjọ́ kó get lost.
Ah, kí má bẹ sọ̀rọ̀.
Yes.
Ah, Oyin, ìyá màmá jẹ o. Wàá rí pépà ńlẹ̀ báyìí, ọ̀nẹ́sì wàá pè lówó ni Ọlọ́run.
Ìyá máa jẹ mi. Bẹ́ẹ̀ ìwọ ni kò múra sí gbèsè ayé ẹ̀, ìwọ nìyá máa jẹ kù.
Èmi.
Torí ìwọ lọ bẹ́ẹ̀ ni ìwọ lọkùnrin tó máa fẹ́ yàwó sílé. Kí ló dé? Dandan wà ń bẹ, mú ní mi ṣe mọ́, àbọ̀rọ̀ wà ń bẹ ni.
Èmi náà ò ṣe mọ́.
Ẹ kí ló wá dúró
Ẹ bá mi gbówó tí mo yá fún ẹ, àbí sọ̀fẹ́ dánwó lówó padà ni.
Owó wèrè wo? Mo rò pé ó sick. Nígbà tí wọ́n ń gun ẹ̀mí, ṣé mi bá ẹ yá ara tó ń gùn ni? Ṣé mo bá ẹ yá ni?
Ṣé ìwà àdéhùn táwọn ètè màtí ẹjọ́ ní nìyẹn?
Ok, àdéhùn ni pé kémi sanwó kú àbí.
Ṣé àdéhùn
Kí wọ́n máa gbádùn ara, kémi wá máa san gbèsè àbí?
Òkè mi ni kémi wá gba lóònù fún wọn, kémi sọ interest kó má dá owó padà.
Ok, aṣọ tí mò ń wọ̀ yẹn kì í ṣe wọ̀ mò ń wọ̀ fún. Àbára tí mò ń mú yẹn kì í ṣe wọ̀ mò ń mú fún. Ẹ tó ń ṣe business yẹn ní ìsóúnjẹ fún ẹnu ẹ̀, ó dà pé orí ẹ̀ ò pé.
Ara dáadáa wo.
Ó dà pé spanner kan ti túnú ọpọlọ, ó dà pé ò ní sense. Ìwọ idiot yìí.
Máa fẹ́ padà ibo lọ sọ́gbọ́n lọ.
Ọwọ́ ẹ bá tún kọ́ mi ní ẹ̀kan sí. Joseph kí ló ń jẹ? Tí ọwọ́ ẹ bá kọ́ mi, tó bá ṣe mistake, tí ọwọ́ ẹ bá tún kọ́ mi ní ẹlẹ́ẹ̀kejì. Wọ́n wàláì tó bá ṣẹ̀wọ̀n kan ní ìyá mi, ìyá kan bàbá mẹ́fà ló bí mi.
Ṣọlọ́ lórí burúkú ni ẹni gbogbo ẹ̀rọ fáńdù mi tó ṣe bí
Tí mi ò bá ṣẹ̀ mọ́.
Tí mo bá fẹ́,
wèrè. Ẹ̀yin tálíkà, ẹ̀yin oníṣẹ́ náà lè máa fa obìnrin fàkùfà.
ọkàn mi
Tó bá jọkùnrin tó lówó lọ́wọ́, tó jọkùnrin gidi ni, wọ́n máa ń ṣe obìnrin jẹ́jẹ́ ni.
bí ó dẹ̀ fẹ́ mi tó bá
Tó bá ti ná owó kékeré kan bẹ́ẹ̀, máa ti jọ yín lójú, ẹ máa ti rò pé ti náwó gidi, ẹ máa ṣe bí wèrè.
èmi ò máa kú ní mọ́, wọ́n fi fẹ́ tán baniláyé jẹ́.
Wẹ́rẹ́ àwọn èèyàn tó ń tọ́jú obìnrin ta tó ń ṣe dáadáa gan, wọn ò ṣe játijàti. Àwọn tó mọ̀ kí obìnrin wọn ní láíláí fẹ́ ọwọ́ wọn sókè báyìí fọwọ́ kan obìnrin kan na obìnrin.
I love you, I love you.
Ṣùgbọ́n èèyàn lòṣì, ẹ̀yin tí yà àti bábùlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu tẹ̀sí ní ṣẹ́ńjì díẹ̀, tẹ́ bá ti ná ₦1 fóbìnrin báyìí, ó ti dẹrú yín nìyẹn.
Tán ní jẹ́ ọkùnrin obìnrin ẹ̀ lajú yín, àwọn ẹlẹ́tàn wọ́n máa pọ̀ o.
Ó ti di ká máa gba lójú gba nímú, ká máa fa fàkùfà bó ṣe ń fa mi. Ìwọ idiot burúkú yìí, bó tó bá bí ẹ̀dá tí wọ́n bá ti bí ẹ mọ́ tó bí pọ̀nrín pọ̀ bàbá ńlá bàbá kú ẹ̀, kó tún fi ọwọ́ yẹn kàn mí lẹ́ẹ̀kan sí ìta ń bẹ̀ yẹn ló wà.
Ẹlẹ́tàn máa pọ̀ o. Ẹlẹ́tàn máa pọ̀ o.
Ẹni tó máa dín pẹ̀lú ẹ̀, ìta ń bẹ̀ yẹn ló wà.
Ẹlẹ́tàn kúnú ayé, kórìí mà kó níyọ ni.
Ẹ yọ ọkọ̀ báyìí kò fà mí pím àbí kò kàn di aṣọ mi mú báyìí. Tí o bá sun pàǹtí lẹ́ni tàbí kò sun eléwé ẹran lẹ́ni, máa gbé across the border ni, máa tẹ́ lọ fìyà jẹ́ níbi tó jìnnà ni.
Ẹni tí ó fẹ́ nìdán kan, irú wọn máa pọ̀ nínú ayé.
Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n bí mo ṣe wà yìí, mi ìdúró mi kékeré o, kì í ṣe bàbá ẹ̀ mo fẹ́ o.
Ìwọ oníwà ni wọ́n fi búra. Kórí mi máa máa gbà Bọ̀dé.
Àwọn sẹ̀tì àwọn daddy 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 ẹ̀, àwọn grandpa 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 ẹ̀, gẹ́gẹ́ grandfather ẹ̀ ni mo bá fà lọ́wọ́ tí mo wà yìí.
Kí n máa kó wọn láyé mi ò kọ́ má dàrin àjò mi rú.
Tó bá try nonsense, o ṣì máa ṣí ẹ ni. Wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ̀ ìwọ ìjọ tó bá ṣe tán kò gbálẹ̀ ẹnu ọ̀nà mi, idiot.
Tí mo bá fẹ́, tí mo bá fẹ́, ọkàn mi ní mo mọ̀ bí ó dẹ̀ fẹ́ mi tó bá tàn mí o, èmi ò máa kú ní mọ́ o, wọ́n fi fẹ́ tàn baniláyé jẹ́.
Èmi, Oyin, kémi gba ẹnu ọ̀nà ẹ̀. Oyin. Ah!
I love you, I love you, ni wọ́n fi máa tán ní jẹ́.
Ha Johnson, ayé ẹ ti wá bàjẹ́ báyìí. Ah, mo ti ṣe orí burúkú báyìí. Ṣọ́pọ̀ sàn tí wàá kó pópó bá ẹ báyìí.
Ọkùnrin obìnrin ẹ̀ lajú yín, àwọn ẹlẹ́tàn wọ́n máa pọ̀.
Wàá yí ẹ sí yourself. Ṣé òun á yí ẹ? Lórí.
Ẹlẹ́tàn máa pọ̀ o, ẹlẹ́tàn máa pọ̀ o, ẹlẹ́tàn kúnú ayé, kórìí máa kó níyọ ni. Ẹni tí ó fẹ́ nìdán kan, irú wọn máa pọ̀ nínú ayé. Ìwọ oníwà ni wọ́n fi búra. Kórìí mi máa máa gbà Bọ̀dé. Kí n máa kó wọn láyé mi ò kọ́ máa dàrin àjò mi rú. Tí mo bá fẹ́, tí mo bá fẹ́, ọkàn mi ní mo mọ̀ o. Bí ó dẹ̀ fẹ́ mi tó bá ń tàn mí o, èmi ò máa kú ní mọ́ o. Wọ́n fi fẹ́ ẹ̀tàn baniláyé jẹ́. I love you, I love you ni wọ́n fi máa tán ní jẹ́. Ọkùnrin obìnrin ẹ̀ lajú yín, àwọn ẹlẹ́tàn wọ́n máa pọ̀ o. Àgbà wọn á jókòó sójú kan o, wọ́n á rí ọ̀kan kedere.
Báyọ̀,
Ọmọdé lè gbé àga,
Mọ́mí,
sórí àgbàlagbà ibi tó bá jókòó sí báyìí tó ń wòye ayé, tí ọmọ kan bá gun 10-story building kò ní rí nǹkan kan.
gorí àga, wọn ò lè rọ tàgbà rè. Bọ́mọdé bá ń gégi nígbó,
mọ́mọ́,
Ó mọ̀.
ìran àgbà
mọ́mí, mo mọ̀.
Okay, are you now telling me wípé ọmọ tí ò mọ ẹyẹ tó ṣú ó fẹ́ fẹ́?
lámọ̀ bí ó sí. Ẹni dàgbà ń bá rí ó ṣe tán àti ká má má parun láyé
Mọ́mí, mi ò fẹ́ kẹ́ misunderstand mi o.
Okay, now explain to me.
Ṣẹ̀rí mi àti Oyin, a nífẹ̀ẹ́ ara wa gan-an. Yes, mo ń sọ fún yín, ṣẹ́rí mo nífẹ̀ẹ́ Oyin tọkàntọkàn. Tí n bá wà pẹ̀lú ẹ̀, ó máa ń múnú mi dùn.
ká má má forí bọ́gbò.
Yes. Torí ẹ̀ la ṣe decide láti ṣe court wedding with one or two witnesses. Tá bá ṣe yẹn tán, àá ṣẹ̀ wá lọ rí family ẹ̀ kó lè fún wa date fún traditional àti white wedding.
Ṣé ìfẹ́ òótọ́ ṣì wá o?
Ẹ̀yin ọmọ ọ̀sìn yín, ẹ dẹ̀ máa ṣe ilé ayé bí ìgbà tó ṣe pé àwọn ò tiẹ̀ ṣe wérí. Báyọ̀, Báyọ̀,
Mi ò máa fẹ́ nínú
Màá, mọ́mì,
Báyọ̀, hey, ẹ mélòó ni mo pè ẹ́?
ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta.
máa lọ, máa lọ.
Advice tí mo ní fún ẹ ni wípé máa gbàdúrà o, máa gbàdúrà.
Àgbà wọn á jókòó sójú kan, wọ́n á rí ọ̀kan kedere.
Èmi gẹ́gẹ́ bí ìyá ẹ, máa máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Yes, máa máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́ kó má bàa ṣìnà, kó má bàa ṣìṣe.
Ọmọdé lè gbé kí wọ́n gorí àga, kí wọ́n gorí.
Mọ́mì, a ní ìdádúrà, àwọn méjèèjì la jọ decide, a dẹ̀ wà okay. Okay, kò burú. Tó bá yẹ pé àdúrà lẹ fẹ́ kí n gbà, màá gbàdúrà. Ẹ̀yin ṣáà support wa.
Bọ́mọdé bá ń gégi
A máa support yín, máa tẹ̀ tó fàdúrà support yín.
Ẹ máa support mi. Ẹ̀hẹ́n, mọ́mì ẹ ṣe, ìgbà à ń ṣe bákì.
Kò burú.
ẹni tàbá ń bá rí tí wà òkè, ó ṣe tán àti parun ni. Ká má má parun láyé mi o. Ìfẹ́ kì í dalẹ̀ o. Ẹni bá dalẹ̀ kò ní dalẹ̀ o. Àti gbé ìgbésẹ̀ kò dúró.
Ká má má kó rí bọ́gbò ló lè. I love you, I love you. Ọ̀rọ̀ ẹnu ni ṣé ìfẹ́ òótọ́
Àárọ̀, àárọ̀, àárọ̀ náà.
kábìrà nítorí owó náà
Dàmú àbí kí ni gbogbo ilé báyìí? Gbogbo ní bọ́dì lárí kò sẹ́ńtì bí. Kò sùn kalẹ̀. Ah!
ni.
Johnson máa kárí o.
Mi ò máa fẹ́ nínú kádàrá mi o.
Àti fẹ́ gbẹ̀mí mi báyìí. Màmá gbé ni. Johnson òtítọ́.
Máa lọ, máa lọ, máa lọ.
Ẹranko ni Johnson yẹn. Àṣé mo miss mi. Ah, mo ti fi ẹ̀ tẹ́ra mi.
Àgbà wọn á jókòó sójú kan, wọ́n á rí ọ̀kan kedere.
Wọ́n gbé bọ́dì wèrè jọ gbé ṣọ́ wèrè dókè tó yìí. Baby.
Ọmọdé lè gbé àga, kí wọ́n gorí àga, kí wọ́n gorí igi, wọ́n lè rọrùn tàgbà rè.
Baby. Baby.
Ọ̀gànjọ́ náà sùn.
Ọmọdé máa ń gégi nígbò, ìran àgbà lámọ̀ bí aró sí.
Ah, ti bọ́.
Ẹni dàgbà ń bá rí ìwà òkì, ó ṣe tán àti parun ni.
Bọ́dì lárí kò sẹ́ńtì.
Ká má má parun láyé mi o.
Kí leléyìí? Kí ni gbogbo òṣì rádaràda tó ń wò yìí? Kí ló gbé dání? Kí ló fi gbélé ṣe? Ah, ṣọ́mọ òṣì báyìí ni ẹ ṣá. Ah, ẹ mà gbà mí kẹ̀.
Mọ́mì, ṣe bọ́lá ẹ ti lọ vigil ni.
Mo lọ sí vigil. So ọmọ rádaràda báyìí ni ẹ?
Ah.
Yes now. Wọ́n nǹkan tó ń wò now. Kí ni gbogbo eléyìí?
Mọ́mì, inú ilé ọkọ mi ni mo wà. I can decide to watch anything.
Eh.
Nígbà tí ṣe pé bóyá yàrá yín ni mo ti wá ń wò, ṣé bí inú ilé ọkọ mi ni? Mo rò pọ́n lẹ ti lọ vigil ni.
Ẹ gbà mí, ilé ọkọ ẹ ló ti ń ṣe rádaràda báyìí. Ṣé nǹkan táwọn ìyàwó ẹgbẹ́ ẹ ṣé nǹkan tó máa ń wò rè nínú ilé?
Mọ́mì, nígbà tí mi kì í ṣe kókó. Matured person ni mi, I'm an adult. I can decide to do anything with my phone.
Is that so? Ẹ gbà mí. Ah! Báyọ̀, níbo ló ti rọ́mọbìnrin yìí? Mo bá tó ń wo rádaràda lórí fóònù.
Baby, ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Hey.
I was watching something private on my phone and then she came and she started yelling.
Finish.
Finish.
Ìwọ náà ló fà á náà, mo ṣáà ti sọ fún ẹ. Mo mọ̀ pé mọ́mì ti old, kíní yẹn ló máa ń jẹ́ kán wà hyper.
Ah ah, bọ̀dá mi, ṣọ́rọ̀ lẹ sọ jáde lẹ́nu yẹn lójú ìyàwó yín lẹ ń sọ pé màmá ti yín ti old. Àbẹ́kẹ́lẹ́ stop ẹ̀ jáde, àwọn wo ni ṣù? Ah, èèyàn tọ́lá ilé ọlọ́pàá kórìíra lọ́wọ́ o, it's very very wrong, kò dáa rárá. Tí ìyàwó yín bá tiẹ̀ ṣe nǹkan kan, ó yẹ kẹ́ béèrè lọ́wọ́ màmá ní pé kí ni nǹkan tó ṣe. Kò ṣe pé ẹ̀kọ́ máa dé ìbàdàn máa judge ẹ wá sọ pé ìyá yín old. Màámi, tó bá jẹ́ pé bí ọkọ àti ìyàwó wọn ṣe fẹ́ live life wọn nìyẹn, ẹ fi wọ́n lẹ̀, ẹ má dá sọ́rọ̀ wọn mọ́. Because as for me, tílé ọ̀la bá ti mọ́, mo lọ lé mi o.
Báyọ̀, lẹ́nu ẹ, èmi old?
No, mọ́mì mo.
Èmi ló sá pé old? Ẹ kò burú, mo old ní tòótọ́. Tó bá ṣe bí ìwà tìyàwó ẹ ṣe fẹ́ gbégbé sí ilé ayé yín rè, ẹ máa bá lọ àtòyìn sí i.
Baby, ṣo mọ nǹkan? Ìwọ wọlé lọ. Just go inside, má worry, má handle it. Okay?
Bọ̀dá mi, ẹ tún bùkún o. Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kẹ́ sọ fún ìyàwó yín pé kó kúnlẹ̀ kó bẹ̀ yá yín? Ẹ wá ní kó máa lọ, ẹ tí wọ́n ń pẹ̀ tiẹ̀ kó máa lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Mo sọ náà, alẹ́ ti jẹ̀fọ́. Bọ̀dá mi, ẹ ti jẹ̀fọ́, á dẹ̀ tó yín ti. Kò sí wàhálà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é nìyẹn, tílé ọ̀la bá ti mọ́ báyìí, màámi, ẹ jẹ́ ká máa lọ lé wa.
Mọ́mì, mi sọ pé ẹ old, mi sọ bẹ́ẹ̀.
Pọ̀.
No. Ó dà, mọ́mì, ẹ má bínú, ẹ má bínú. Kò ń ṣe nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Ṣé rí, ìyàwó tí ìyàwó mi bá ṣe anything tẹ́ ẹ bá like, ẹ dẹ́ pé ẹ advice ẹ gẹ́gẹ́ bí ọmọ. Inú ilé ni mo wà tí mò ń sùn, tí mo gbọ́ voice yẹn tẹ́ ẹ ń pariwo, tí mo máa débì mo wá gbọ́ pé ẹ̀yin àti ìyàwó mi lẹ́jọ́ ń sọ̀rọ̀. So gbogbo àwọn.
Ẹ jẹ́ kẹ́jàre, kí lẹ̀ ń sọ nígboro ẹnu tí ò dùn jàre, stop ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́. Nǹkan tí ò dáa.
Kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́. Fi wọ́n lẹ̀. Èmi ni mò ń pariwo pẹ̀lú ìyàwó ẹ̀.
Mọ́mì, mo kàn ń sọ pé.
Mò ń pariwo àbí?
Irọ́, mọ́mì.
Ẹ is okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ live life yín nìyẹn. Ẹ máa bá a lọ, á tó yín tì.
Mọ́mì, ẹ̀ ń stress ara yín.
Jà lọ. Tẹ̀lé mi, tẹ̀lé mi. Tẹ̀lé mi, fi wọ́n sílẹ̀. Fi wọ́n sílẹ̀, tẹ̀lé mi.
Sórí ìwọ tó dàbí small stout yẹn, sórí ìwọ tí n bá mú ẹ. Mọ́mì, ẹ má bínú.
Ẹni tó dẹ̀ pàkúté tí ó fi erùpẹ̀ bó ó kẹ́rànkó lọ́gbọ́n ni. Ẹni tó tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́, ó mọ nǹkan fi tán ṣe ni.
Hold on, who is there?
Àwọn ni ó ṣe ra wọn. Ẹ wo bí ọ̀rọ̀ Báyọ̀.
Ah ah. Ta ni mò ń wò yìí? Kí ló ń ṣe ń lé mi? Kí ló ṣẹlẹ̀? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló ń ṣe ń lé mi?
Ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ.
Kémi má bínú. Pẹ̀lú gbogbo gbèsè tó kó mi sí oní kémi má bínú lẹ́nu ẹ.
Ìwọ ni, calm down now. Mo wá rí ẹni mo fẹ́ ká sọ̀rọ̀, mi fẹ́ ká jà o.
Ó wá rí mi ká sọ̀rọ̀, o ò dẹ̀ fẹ́ yẹ ká jà. Mo ṣáà wò pé bó ṣe ń bọ̀ yìí, ó mú owó mi dání ṣá. Ẹ torí o mọ gbèsè tó ti kó mi sí. O mọ gbèsè tó kó mi sí, mo ṣe ń forí rọ. So don't come if you know you are not here with my money. Kò jáde bẹ́ẹ̀ yẹn o.
O dey calm down. Every time ló máa ń rán mi létí pé o ṣoore fún mi, ó yá mi lówó, ó bá mi yáwó, ó yá mi lówó, ó bá mi yáwó. O dey calm down. Ṣé bó nítorí Ọlọ́run la ṣe ń ṣoore?
No, torí ìrègùn la ṣe ń ṣe oore. Gbogbo aládé ń ṣe oore ká lè gbà. Èyí tábàdé lè gbà, àfi sílẹ̀ fọlọ́run ni. Sórí eléyìí, èmi máa gbà. Bẹ́ẹ̀ ni o, máa gbà, máa tún fọwọ́ yẹn, máa gbà fọwọ́ yẹn báyìí, máa tún fi nu ara. Kọ fún àwọn sọ fún ẹ, Ìjẹ̀ṣà lé mi. Máa lóṣogbo owó mi ni. So if you know you are not here with my money, you can please leave.
Mo ti gbọ́, màá fún ẹ lówó ẹ, àmọ́ mi lè san tán lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni, half and half ni màá fi ṣe. But with a condition.
Wọ́n ń gbé mi ní condition. Ṣé gbà tí èmi fẹ́ yẹ ẹ lówó, ṣé èmi gbé ẹ ní condition? Wá torí aya máa san ni ọ ṣe dára kì í gbà tí o. Ìjẹ̀ṣà lèmi, ọmọ ọwọ́ ọmọ òbòkun, ọmọ aré ìpẹ́pà ṣomi toro. Ìjẹ̀ṣà òṣèré máa lóṣogbo owó mi ni. Owó yẹn dẹ̀ máa gbà tán lọ́wọ́ ẹ̀. Ah!
Kí ló ń ṣe yẹ o dey calm down. Tó sì wá lè pọ̀ o. Gbàgbẹ́ kápálẹ̀.
Kí ni gbèsè? N calm down.
Kí ni?
Kí ni?
Kò lè tó yẹn.
Kí ni ò lè tó yẹn?
Eré ni.
Kí ni èèyàn yá ẹ lówó, o dẹ̀ ṣe bó ṣe wù ẹ́, o fi mí sílẹ̀. Wá bọ̀ ọ́n sí òun.
Máa fún ẹ jù bẹ́ẹ̀ lọ.
Kó gbogbo ẹ̀wà òní kíní kan ṣe, kíní kan ṣe. Ló máa ń ṣe ẹ̀gbọ́n. Bó ṣe nígbà tí gbogbo ẹ̀ kàn ṣe rètérètè.
Ṣe tán. Yá sọ̀rọ̀.
Gbogbo ayé ṣe ń rí obìnrin ẹlẹ́tàn yóò. Gbogbo ayé ṣe ń rí obìnrin ẹlẹ́tàn yóò. Ṣe rí obìnrin ọ̀dàlẹ̀ oníṣekúṣe obìnrin olójú kòkò.
Obìnrin tẹ́lẹ̀ owó lobìnrin like. Ṣùgbọ́n láyé ìsìn báyìí, àwa tá lówó lọ́wọ́ gan tá lẹ́rù tó da tá dẹ̀ wọ́n lò. Ó dàpọ̀ àwa la wà nígboro ń sìn. Àwa là ń tẹ lẹ́nu yẹ́rìyẹ́rì. Àbíwọ̀ náà kọ́ yìí tó yẹ sùn sílẹ̀ tó ń wò. Ẹ́ ìwọ́n tẹ́ kó máa wú lọ, máa wú bọ̀, máa ṣe rétérété. Bẹ́ẹ̀ni pé ẹrù ẹ̀ yí o tó rò mọ́ pé kún síwájú ogún sẹ́yìn, kò sẹ́ni tó lè jẹ tán. Gbà tí wọn náà ṣàdọ̀ gbọ́ṣẹ́ gbòòrò ti rí pé nǹkan táwa ṣe gan ò dẹrùn. Bá a ṣe ń la là ń fọ. Bàtà rẹ̀ ṣe náà ẹ̀ mọ iyì ẹ̀, ṣùgbọ́n ṣáàdẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Àbí?
Mo lo ẹjọ́ tó bá ẹ báyìí.
Jọ tó rọ Ọlọ́run, ṣáà bá mi gbówó mi o. Àìfún mi lówó mi wàhálà ni o.
Ó sì fẹ́ gbowó yẹn.
Ah ah. Èmi sì fẹ́ gbowó yẹn. Ṣé o rò pé mò ń play game látàárọ̀ ni?
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣé mi àti ẹ̀ wà ní sàwáwù ni? Ọ̀rọ̀ ló dá bó ṣe dà la fi bọ́kàlẹ̀ náà kà. Ṣọ́kà ń jọkà ni.
Ọkà ń jọkà, ayé ọkà máa fọ́ sí gbóni. Òun àtọ́ka ẹ̀. Ẹ̀ kí láyé ọkà kí ló ń wá kiri? Ẹ̀ ọkà ó kúrò lọ ọwọ́ kà lọ. Ẹ̀ tí màá yẹ pé ọkà gan fún rẹ̀ ń ká. Ṣé wọn náà jáde ìwọ náà ṣe ń ká látẹ̀ nǹkan?
Ẹnu sọ̀hún kó gbẹ́nu ẹ sọ̀hún.
Ayé ọkà máa bàjẹ́. Wo Fẹ́mi lọ́wọ́ mi kó tó kúrò ń bí wà fún mi lọ́wọ́ mi ń bí wo. Ó ṣe bẹ̀rẹ̀ ni. Mo ṣáà dẹ̀ rí àìtí ìlú nǹkan kankan mọ̀ mo yẹn máa ń ṣe. Torí tiẹ̀ máa lọ wá lọmọ tó dáa. Tó bá ṣàlọmọ tó tí mo mọ jẹ́ kó mọ̀. Wọ́n wàá mọ̀ ó ṣáà dẹ̀ rí. Àìsàn owó mi báyìí. Ibi ìlọkọ ẹ máa bá ẹ o. Bá mi sọ fún ẹ o, èmi ò fọ́ o. Ọ̀rọ̀ ayé reterete o.
Ẹnu sọ̀hún kó gbẹ́nu ẹ sọ̀hún. Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹlẹ́mi fún mi lówó tèmi ṣáàgó tó lọ ń bí.
Tí ní áàfù ni máa fún ẹ, mo sọ fún ẹ tẹ́lẹ̀, àrùn mi lẹ́jọ́.
Obìnrin ẹlẹ́tàn yóò gbogbo ayé ṣẹ̀rìn Obìnrin ẹlẹ́tàn yìí o.
Oyin, I want us to stop this rubbish.
What rubbish?
Rubbish tá à ń ṣe yìí now.
Rubbish.
Honestly. Yeah. I mean, you're married. This is dirty. Wà wá sọ́dọ̀ mi lẹ́nu. Mo ò ní rí ẹ for some time. Wà á lọ sọ́dọ̀ ọkọ ẹ̀. Tó bá tún yá, wà á tún wá síbí. I'm not comfortable with it. I think we just have to stop it.
Johnson, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣéjú èmi náà ni. Àwa gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn, oríṣiríṣi nǹkan la máa ń fẹ́. Á dẹ̀ kí n rí papọ̀ lójú kan náà. Ìwọ náà wò ń sìn, ìgbádùn owó wà lọ́dọ̀ Báyọ̀. Ìgbádùn ara wà lọ́dọ̀ títí ẹ̀. Méjèèjì dẹ̀rí kò ṣe má ní ní fúnbìnrin.
I understand you, yeah? But then, I know man láti dọ́gbọ́n sí ni. You can work around it. And if it is something you cannot do, it is just best for us to part ways.
Okay. Kí ló fẹ́ kí n ṣe? Tó bá jẹ́ wọlé mi, kí ni mo máa ṣe?
Well, I need you to open your mind, okay?
Okay.
This is it. Ọmọ kí bọ̀bọ̀ yìí, ó ní iṣu lọ́wọ́ gan. Èmi náà dẹ̀rí, mo capable. Yeah. Mo feel pé kò devise means tó máa fi gba owó lọ́wọ́ Báyọ̀ so that wàá lè set ara ẹ up. Tó bá set ara ẹ up nsìn, wàá mọ̀ pé owó ti kúrò ń bẹ̀, wàá lè wà pẹ̀lú mi. Then you know you can have me. Gbogbo tó ń bẹ gbogbo kínní tí ẹ ló máa jẹ́, òní lè máa fò kiri. Do you understand what I'm saying?
Okay. Tí bá gbọ́ lọ́wọ́ Báyọ̀, màá wá pẹ̀lú. Màá bá mi lọ́wọ́ mi ní wàá ṣó fẹ́ gbà mí ni. Kí ló tó fi ní kí n gbowó lọ́wọ́ Báyọ̀? Ṣé kí wọ́n á kówó yẹn fún wọn ni?
Ṣé kò wọ́ kí wọ́n set ara ẹ up ni? Àbí bó ṣe ń gbọ́wọ́ kiri lọ́wọ́ kó lọ́wọ́ Báyọ̀ yẹn ló pì ẹ́ ni? À ń sọ̀rọ̀ pé kò gbowó lọ́wọ́ ẹ̀, kò set ara ẹ up. If it's boutique you want to open, open it. Ṣebí gold ní gbogbo ilé tó bá fẹ́ ra gold, kó bẹ̀rẹ̀ sí ta gold, kó máa rà. Wọ́n máa make owó ẹ̀. When you have your financial independence, ó dẹ̀ lè wá wá sọ́dọ̀ mi, àbí méjèèjì àdéhùn pókè, o ti ní nǹkan tó ń wá lọ́dọ̀ mi, o ti rí, wọ́n kàn dẹ̀ o ti wà lórí ọwọ́ ẹ̀, everybody dẹ̀ máa wà, we'll be happy together. You know, máa kàn ṣe pé nǹkan tó fà á náà téèyàn kàn fi ṣe kínní, ṣó yẹ kí rèmi máa sọ pé kó máa lọ gbowó lọ́wọ́ Báyọ̀ tí màá ṣe òṣì téèyàn kàn ń bá kiri ẹ̀yẹn ọdún 10 tá a lò ní school.
Ń ṣe irú ọ̀rọ̀ ẹni tí Báyọ̀ ẹnu òṣì sanwó wá fowó slap ẹni. Olówó stupid.
Bọ́kọ̀ náà kò ní nǹkan yìí náà.
Ó ní kò mọ́ lò dáadáa.
Ó ní kò mọ́ lò dáadáa.
Owó ní kí lẹ́nu lọ́jọ́ ó ti tó, kó calm down.
Ó ṣe ní kó wá gé mi di lesson teacher ẹ̀. Má bínú, mo níbẹ̀ ṣé mọ́ wa lọ́wọ́ ẹ̀ ṣoṣo máa bẹ̀rẹ̀ sí sunkún bẹ̀rẹ̀ ẹ̀ sìn.
Màá wẹ́ lómi, kí ló ṣe yẹ wo ni wo ni yọ.
Honestly, ò lè rí.
Màá rí ṣe màá rí.
O lè rí. Honestly, wọ́n náà mo máa ń ṣe.
Màá rí, màá rí.
Ṣé ti gígùn?
Baby. Má worry, mi ní pẹ́ kó tó máa ṣojú bí ọmọ kékeré. Mi ní pẹ́ now. Come on. Come on now, smile for me. Okay, ah, yeah. Hey, that reminds me. Owó tí mo gbé sílẹ̀ fún àwọn workers tó ń ṣiṣẹ́ ní site mi. Alright, so màá text ẹ bó ṣe máa ná. Hmm? Ó dẹ̀ wáyà smile fún mi. Jẹ́ tètè máa lọ. Okay.
Yes sir, ọ̀gá àti gbẹ́rù síta, dírẹ́fà náà wà ń bẹ̀.
Oh, okay, that's fine.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀ nsìn.
Ẹ di láyọ̀ sà.
Yeah, pẹ̀lẹ́. Ah, babe, driver tí wọ́n ta jẹ́ tètè máa lọ. Hmm? I miss you. I miss you. I miss you. I miss you. Ah, baby, bó ṣe ń hug mi ṣe ló ń ṣe mí pé kí n má lọ mọ́. Jẹ́ tètè máa lọ ṣùgbọ́n.
All right, love.
Take care.
Yeah, bye-bye.
All right, baby. Take care.
All right. All right, love. Bye-bye. Ṣẹ́gẹ́.
Ẹ olúwa mi o. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Wá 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 wá. Mi ì fẹ́ àlejò kankan nílé o.
Tọ́.
Ó gbọ́ mi.
Àti gbọ́ mà.
Àlejò bó kéré bó ti wùn mọ́, mi ì fẹ́. Mi ì fẹ́ anybody.
Ok.
Ẹ̀gbọ́n mi tó dúdú tó tí ò lára púpọ̀ yẹn.
Wà, ẹ̀gbọ́n tó máa ń bò mí ní nǹkan mo mọ̀ wọ́n.
Ẹ̀hẹ̀n, òun nìkan ni àlejò tí mo retí. Tó bá dẹ̀ ti dé, má ṣe lẹ́kọ̀ọ́ fẹ́ anybody.
Tọ́, àti gbọ́ mà.
Ó gbọ́ mi o.
Àti gbọ́ mà.
Ó gbọ́ mi o.
Àti gbọ́ mà.
Ah, ah. Ẹ̀yin mélòó mo ń bá sọ̀rọ̀?
Àwa náà ni ọkùnrin làdẹ̀ bò pé ọkùnrin mẹ́ta làwa.
Àbí wèrè lélẹ̀? Ọkùnrin ni wọ ibà iná. Ìwọ náà ọkùnrin báyìí, bó eré ọkùnrin, bó eré iná ọkùnrin ni ẹ. Ọkùnrin làdá wèrè. Wọ́n bá bí ẹ̀dá jẹ́ àlejò nù bíbà. Johnson, nǹkan tí mo ṣe pé ẹ wá, ọkọ mi máa dé ìrọ̀lẹ́ yìí.
Ìrọ̀lẹ́?
Yes.
Ìyẹn náà wà pa.
Oṣù.
Nǹkan táwọn máa ṣe ni pé tó bá ti dé láti airport, tó ṣe ń land báyìí, ìwọ ṣàpè ní. Èmi àtàwọn boys àti wà níbi position yẹn. So tó bá ṣe ń bọ̀, àti sáré ṣe dandan máa ṣe. Máa kàn pé ní pé olóyè, máa gbókú ìyàwó ẹ o, ó tán.
Everything dem máa wà okay.
Sure.
And those boys?
Don't worry, everything is sorted. Signed, sealed, delivered. Ìwọ ṣáà máa wò ó tiẹ̀. Owó yẹn ńkọ́?
Ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Ó wà níbi tí mo tọ́jú ẹ̀ sí.
Good, good.
Kò sí wàhálà.
Good, good, good.
Ó safe.
Good. Ìyẹn náà ló ṣe kókó jù.
Wọn kò ṣáà make sure pé o make kíní ẹ very clean. Mi fẹ́ fi room fún suspicion lẹ̀. Jọ, mi fẹ́ fi any doubt sílẹ̀. Jọ.
Ooo, fi gbogbo yẹn lẹ̀. Àṣé àwa tá a jókòó tá a ronú tá a gbé nǹkan jáde tí gbogbo ẹ̀ dùn tán ni màá sọ pé orí mi ò pé mọ́. Come on, look at that.
Johnson, jọ.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. But that is so good. Try we're going bad. We're going solid. Fún mi ní ọ̀gẹ̀jọ̀.
Èèmọ̀ lukùtù pẹ́bẹ́. Ó ní gọ̀tò o. Ìwọ ọmọbìnrin yẹn ó ní gọ̀tò o. Nílé ọmọ mi, òun ọ̀gọ́ ọkùnrin mi.
Ẹ̀gbọ́n mi ni.
Imagine, ẹ̀gbọ́n kí ni?
Ẹ káàsán ma.
Ẹ kíra yín. Ẹ kíra yín. Àbòsí alájì.
Ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n bo ìjọba tí ń fẹ́ inú ilé yìí. Ó fẹ́ ọmọkùnrin hàn wá pé ẹ̀gbọ́n ẹ̀ ni. Àmọ́ pẹ̀gbọ́n ẹ̀ ni. No, sọ fún mi.
Kò sí nílé ni mọ́mí.
Ẹ ó travel, ó lọ Dubai.
Bẹ́ẹ̀ ni ma.
Àkáàbọ̀ alájì.
Yes ma.
Ó ní gọ̀tò. Gbogbo ìwà pálapàla tó dẹ̀ ń hù yìí, ó máa kù bẹ́ẹ̀ lójú. That's the truth. Ó máa kù bẹ́ẹ̀ lójú o. Ah, ah.
Mọ́mí.
Excuse me.
Dákẹ́. Àṣejù wọn náà pọ̀. Ah, mo ń try láti form story, òun bẹ̀bẹ̀ wèrè.
Ṣé
Òun ní ẹ alájì, òní yes ma. Ẹ lọ Dubai ní yes ma. Ẹ káàbọ̀ sà, ẹ yes ma.
Owó kan ìfẹ́ kí n kàn máa wò bí ọ̀dẹ̀ ni.
Wá dé gbẹnu òṣì sọ̀hún.
Kí n gbẹnu òṣì sọ̀hún.
Yes ma, yes ma, yes ma. Ṣé o lọ Dubai ní abálájì ni ẹni?
Ṣé ṣe tiẹ̀ náà ni mo ń ṣe ni?
Tí ẹ wo ni àbó owó tó wá gbà bí olè.
Owó tí o ṣe pé Búyàn.
Olè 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 ṣì jàjà. Ló ṣì lọ. Jájà ṣe kíá. Májà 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 kó bára wa ń bì.
Máa lọ, kò sí problem.
Ó dà pé mọ́tò yìí ní flat tire, jọ bọ́lẹ̀ kó bá mi wò ó.
Flat tire kẹ̀? Ah, ok. Kò sí nǹkan kan tó ṣe táyà wájú yìí o.
Wo tẹ̀yìn ẹ̀ tí bóyá tẹ̀yìn ẹ̀.
Tẹ̀yìn kẹ̀.
Ah, Johnson, ah, ah, Johnson! Yé, mo dáràn, mo dáràn. Ah, ₦35 million, bọ̀bọ́ yìí ti gbá mi. Ah, mo dáràn, bọ̀bọ́ yìí ti gbá mi.
Oyin kú. Kí ló lè ṣẹlẹ̀ báyìí? Ẹ òkú, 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 òkú.
Wọ́n jọ mi ṣòkú jáde kó bọ́ síbí jọ.
Báyọ̀ ṣe pèmí tó ń sìn ni, wọ́n sọ pé òkú.
Wọ́n mi kú járe, set up ní gbogbo ẹ̀. Ṣèbí Johnson ọ̀dẹ̀ ẹlẹ́mi àtẹjọ́ di pé ká gba Báyọ̀. A dẹ̀ succeed àti gba ₦35 million lọ́wọ́ ẹ̀. Àfi bí Johnson ṣe gbówó lọ. Tó sọ mí sí kolobo. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Orí ayé mi bó ṣe bàjẹ́ báyìí. Ṣé pé lórí burúkú ni bọ̀bọ́ yẹn?
Ìwà àti Johnson yìí, kí ni Johnson gbé jẹ fún ẹ náà? Jọ torí ọlọ́, kí ló wá ṣe ń lé mi? Ìwà àti ẹjọ́ ṣe ₦35 million deal. Ó ò pè mí, ó bá mi sọ kankan, ó wá ń bọ̀ bí wá kẹsẹ̀ lẹ́sẹ̀ mi, ẹ̀jẹ̀ ti gbẹ̀rẹ̀ ó fẹ́ gba ₦35 million. Jọ torí ọlọ́, kí ló fẹ́ Kẹ́mi ṣe sí yẹn?
Fọlá, ṣe bọ́ọ̀rẹ́ ni wá. Ó dé, calm down.
Ṣe bọ́ ọ̀rẹ́ ni wá? Ìgbà tí Johnson tó àti Johnson jọ ṣe deal, ṣé o pè mí gbà yẹn? Àbí mi gẹ́gẹ́ bí family ẹ̀ ni? Jọ torí ọlọ́, adakọ̀ lọ́wọ́ àwọn family member o.
Fọlá, calm down now. Owó òsìlẹ̀ ni ó lè dé lọ́la. Ó mọ̀ mí now. Calm down.
Ẹ̀ so kí ló wá ṣe ń bì gàngàn náà?
Fọlá, wo, máa help mi ni, kò síbi tí mo fẹ́ lọ. Ọ̀rẹ́ mi ni ẹ̀ náà, ó máa help mi ni.
Lọ́nà wo ni màá fi help ẹ?
Ó jẹ́ ìwọ̀n bíbá ìfọ̀ ìwà o, kí n fi get ara mi together, kí n mọ nǹkan tí mo ti fẹ́ ṣe. Tó bí mo ìwà mi láṣọ mi ní nǹkan kan, orí mi ò tiẹ̀ pé báyìí, mi get ara mi. Jọ.
Ayẹyẹ kò yẹ kó àwọn family member yìí ló máa pè ó. Òbí kò sí space níbí fún rárá àti rárá àti rárá. Wọ́n nígbà tí wọ́n jọ̀rọ̀ àti Johnson ẹ̀jọ̀ ṣe deal 35 million, o ò get me involved, o wá ń bọ̀ bí ìsìn báyìí. Kò sí nǹkan kan bí yòó ní space bí yòó. Lọ́tọ̀ lọ́lọ́ má sùn síbí, má sùn síbí. Kó wá Johnson ẹ̀ lọ àbí kó wá wẹ̀ bí ẹ lọ.
Fọlá, má worry, a máa yanjú ẹ̀. Ah, ebi ń pa mí, kí ló nílé jọ?
Jẹ́ kúkú bẹ́ẹ̀ pé Báyọ̀ sí àkí bó ti wà ń bí yìí kó kù.
Má sọ bẹ́ẹ̀ wá, kí ló ṣe é náà, farabalẹ̀. Má worry, má work bówó mi ṣe máa jáde. Yẹ kó trust me pé mo ìwà agbárí ń jà.
Gbárí ń jà.
Kan ó kọ́ da mi padà sẹ́yìn ni, but má pick up again ṣá, lágbára Ọlọ́run.
O ò lè dúró ń bí yìí o, mo ti sọ pé o ò lè dúró ń bí yìí torí mi ò ṣe family member ẹ̀.
Ó dà, máa sanwó lé ewu ní wèrè gan. Calm down now.
Á sanwó ilé.
Kí ni?
O lè burúkú, ọ̀dájú ọmọ.
Owó ṣe olè tí má fún ọ nígbà. Ayé Johnson máa bàjẹ́ yẹn. Kó ṣáà jẹ́ ń get ara mi together nù. Ayé ẹ̀ ó máa ta gidi ni.
Egungun, be careful. Former big girl playing dead. Kí ni plan ẹ̀ ń sìn iná?
Mo ń Fọlá, mi ò ní plan kankan. Mi ì tiẹ̀ rí nǹkan kan rò. Ṣé lórí mi ò tiẹ̀ pé? I don't even know what to think of right now. Ó ti sùn mi. Mi ì ní plan kankan.
O ò ní plan kankan. Báyọ̀ tó ń ronú pẹ̀ yìí, ó ti move on. Ṣé ó gbà tí wọ́n tó lé ẹ kúrò nílé mi ni?
Ṣó máa lé mi?
Ò fọ́ ní ṣàṣẹ́bí ló fẹ́ wà forever ni.
Joking time.
5 p.m.
Ah.
Ń bọ́ lọ́tí dà? Ọ̀dọ̀ Báyọ̀. Tí bọ̀bọ̀ bá ti ẹ̀ka ẹ̀ńkọ́ tó lọ yọjú wò káàkiri ńkọ́?
Ó lè ká mi. That's what gives me pleasure right now. Jẹ́ ǹ tiẹ̀ kan lọ yọjú sí náà. Kí nǹkan tí ẹ rí tí má rí sójú mi báyìí ẹ̀, ara mi á tún balẹ̀ díẹ̀.
Ọ̀rẹ́, let me tell you the truth, ó ò lọ́bì kankan. Yes.
Ah, kí ló dé? Wọ́n ló bá mi lẹ́sẹ̀ mi ni.
Ṣe bẹ́ẹ̀ mi mo ní mọ́tò tó fẹ́ gbé jáde? Ó lọ́bì kankan sẹ́ẹ̀.
Fọlá, má ṣe bẹ́ẹ̀ náà. Jọ náà, ṣe bẹ́ẹ̀ fún mi ò dé jọ.
Wá já kígbà lọ́wọ́ mi ń gbà yẹn.
Fọlá.
Obìnrin ẹlẹ́tàn yóò. Gbogbo ayé ṣẹ̀rín, obìnrin ẹlẹ́tàn yóò. Ṣeré obìnrin ọ̀dàlẹ̀ oníṣẹ́.
Má bínú jàre ọ̀rẹ́, báwo ṣe ní ká lórí irun wa?
Olójú kòkòrò obìnrin.
Ẹ jẹ́ ká lọ sórí Bashiru Shitu.
Nítorí tìbí àbí kí wá ní.
Message. Báyọ̀.
Ṣé ká dára tayọ̀ ní o?
Báyọ̀ máa fẹ́ ṣe wedding.
Ẹja
Báyọ̀ wọ̀sẹ̀.
Ànákọ́ ẹ.
Ah! Mo dára. Báwo ni wọ́n ṣe mọ̀?
Ó ṣàrí pé message orí fóònù nísìnyí, invite ẹ̀ ní wò ó.
Gbogbo ayé ṣẹ̀rín, obìnrin ẹlẹ́tàn yóò.
Fọlá, dáhùn, mo ti jẹ gbèsè.
Bí ó ń ṣeré ni.
Àfọlá, mo dáhùn ayé mi.
Take it easy, bí ó ń ṣeré ni.
Eré kí ni? Ah, mo dáràn, ìyá máa jẹ mí, Ọlọ́run máa jẹ́ kí ìyá jẹ mí, Ọlọ́run.
Báyọ̀ fẹ́ marry kẹ̀.
Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Fọlá, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ní sùúrù, calm down, calm down, bí ó ń ṣeré ni, jẹ́ kí n pè kí n confirm náà bí ó ń ṣeré ni.
Dáràn. Fọlá, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣàánú mi, ah, Ọlọ́run.
Obìnrin ṣá.
Ah, ǹbá mọ̀ kí n má ṣe. Mo ṣetán, ó dáa pọ̀n.
Báyọ̀ fẹ́ ṣègbéyàwó. Ó dẹ̀yìn ìgbín kán tó fi kára wọn àkókò. Kò lè ṣeéṣe. Kò lè ṣeéṣe. Kò lè ṣeéṣe o.
Ṣé lórí ọ̀rọ̀ Báyọ̀ yìí náà? Rélùwé tó ti lọ lọ̀rọ̀ Báyọ̀, o ò lè ṣẹ́wọ́ pè mọ́. Wò bá tó ti fi Báyọ̀ lẹ̀, just imagine. Tápẹ́ mi gan ni Báyọ̀ tó ẹnu sí. Ṣé o rò pé mi ní dá lóhùn ni?
Ọ̀rẹ́ mi nínú.
So?
Okay, so what if I made a mistake? It was just a mistake.
Not just a mistake. Nǹkan tó ṣe pọ̀ gan.
Kí ni mo ṣe?
Ìwọ ìlú kọ́kọ́ date Johnson. From there, ó fò sọ́dọ̀ Báyọ̀. A mọ̀ pé Johnson ó pé lọ́mọkùnrin ṣùgbọ́n kò lówó lọ́wọ́. Báyọ̀ dẹ̀kẹ̀rẹ́ kò pé lọ́mọkùnrin ṣùgbọ́n lówó lọ́wọ́. Ìkan ló máa fọwọ́ mú nínú méjèèjì. Ẹni tó ń gbégun ni kò kí ń gbowó. Ẹni tó dẹ̀ ń gbowó kò kí ń gbégun nù.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
The only thing tó lè ṣe ń sìn báyìí ni pé Báyọ̀ ti move on. Ìwọ náà fúnra ẹ gan kó jókòó kó ronú ara ẹ, kí ni next thing tó fẹ́ ṣe.
Ẹni fi Báyọ̀ lẹ́wọ̀n. Ah, ayé. Ah, mi ò ní gbà ọ́. Mi ò ní gbà ọ́.
Má jẹ́ ń pàdé àwọn tí a bá mi láyé jẹ́. Má jẹ́ ń pàdé àwọn bá mi láyé jẹ́.
Ẹ pẹ̀lẹ́ màmá. Oh, Báyọ̀.
Fọlá, báwo ni?
Fine.
Mummy, ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣé bàbá mi.
Ẹ pẹ̀lẹ́. Mo ti ní kó bá mi kẹ́rù yín sínú mọ́tò.
Ó máa ṣe o. Ojoojúmọ́ ló ń yọ sí mi lójú àlá. Tí má sùn, oyin ni mò ń rí. Òkú ò jẹ́ nísinmi. Ah.
Mummy, ẹ má worry, ẹ máa nísinmi. Màá gbìyànjú, màá tọ́jú yín. Ibi tí oyin ti stop, màá take off from there. Ìwọ náà ò pẹ́ kó tó mú wọn wá náà, wá ti ní kán yọjú sí mi ti pẹ́. Okay, màá send the ₦2 million. Màá send the ₦2 million sí ẹ. Wàá bá mi fún wọn. Kó tiẹ̀ fi ṣe upkeep.
2 million.
Yeah, ₦2 million.
Okay.
Then màá tún gba nọ́mbà wọn lọ́wọ́ ẹ so that màá lè máa check up from time to time. Hmm?
No, o lè rán mi sí wọn anytime.
Oh, yeah, that's fine. Then mommy, ẹ̀yin náà, tẹ́ bá need anything, ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti involve me. Just tell me. Hmm? I'll do the one I can do.
Ó ṣé bàbá mi.
Yes. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣé bàbá mi.
It's a pity.
Ó ṣé, mo dúpẹ́.
Yeah.
Bí obìnrin ní ká má fura, ẹ lajú kan, ẹ pa kan dé. Má jẹ́ ń pàdé àwọn tí a bá mi láyé.
Àǹtí, ṣe àwọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Bí ti báwo?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni.
Níbo ni mo ti wá bá yín?
Láàrin ọjà ni.
Èló lẹ sọ fún mi pé ẹ fẹ́ gbà?
Ẹ ah, nígbà tí gbogbo ẹ̀dẹ̀ tí wàá ṣe bó ṣe.
Ẹ ní sùúrù màmá. Èló lẹ sọ pé ẹ fẹ́ gbà?
Ẹ 20,000 ni.
Èló ni mo ní màá fún yín?
50,000.
So?
Ẹ wò, tí ẹsẹ̀ oko bá ti lé kan, ó yẹ kí owó alágbàro náà lé ni o. Ah, ah, nígbà tá a dẹ̀ ti wá débẹ̀ tó ti fún wa ní 2 million, ṣé kìí ṣe 50-50 ló yẹ ká jọ pín ni? Ẹ ó máa dá ká pín sí méjì lọ́gbọ̀gba ni o.
Kẹ́pìn ní kíni sí méjì? Ẹ̀yin tẹ́ pé mo wá mú un ọjà tẹ́ ń ta wórobo tí mo ní pé kí n ṣe yín lóore, mo ní fẹ́ fún yín ₦50,000, ẹ wá ń sọ fún pé 50-50. Ṣé mo genesis of this deal ni? Ẹ mọ bí tọ́wọ́ ń lọ ni? Àgbàyà òṣì, ó lè játijàti.
Ẹgbẹ́ ni wọ́n bí ẹgbẹ́ 50-50 ni.
Ẹ kò lè, ibi tá a ti ń bò jìnnà. Màá padà lọ síbẹ̀, máa lọ ṣàlàyé fún nǹkan tá a sì tí lè fi jó ló bá tán.
Níbo ló lóun padà lọ?
Ibi tá a ti ń bọ̀.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ẹ ṣàmọye gate takọ̀ ká tó wọnú ilé yẹn gangan. Ẹ wò ajá ó wà mẹ́ each gate báyìí, ó máa bu ìyẹn, máa já yín sí òhò ní ṣẹlẹ̀ ní tìjú ni ó lè agbáyà rádaràda.
Ẹ wò, ẹ yẹ má bínú. Ẹ ṣá, ẹ ó yẹ bá ẹ tẹ bá ń fi nǹkan kan sí ẹ iná mọ̀ pò kéré náà.
Níbo lẹ forúkọ sílẹ̀ tẹ̀tẹ̀tẹ̀ ṣe kínní? Bàbá yín wá 50,000 àbí 100,000, ṣáà send account detail yín.
Ẹ ṣe, ẹ má bínú.
Mi ìbínú mi dùn, máa rò máa credit account yẹn máa lọ.
Àwọn ọkùnrin tàbí obìnrin ní ká.
A ti lọ, a ti dé o.
Ọ̀rẹ́ mi, káàbọ̀.
Plan wa succeed.
Ọlọ́run ṣe.
Wo àwọn ẹ̀rẹ́ wa ní mọ́tò. But 2 million ní Báyọ̀ drop o.
₦2 million. Kí ni mo fẹ́ fi ṣe? Owó yẹn ò lè tó mi láti set up. Ah, báwo mo ṣe fẹ́ ṣe ara mi báwo? ₦2 million, báwo mo fẹ́ ṣe ara mi báwo?
Má get it twisted. Woman tèmi àtẹ̀jọ́ lọ síbẹ̀ yẹn, 100K ni mo máa fún nínú owó yẹn.
100K?
Yes now.
Ẹ ó kù 1.9, ìyẹn ṣì wà òkè. Owó yẹn gan tó mi náà ni mo ṣe ń rò báyìí.
Nínú 1.9 yẹn, èmi máa mú 1 million, ìwọ máa mú 900.
Fọláwà, kí ló ṣe ẹ́? O dẹ̀ calm down, gbágbára lẹ̀ náà. Àṣewọ̀ ló lọ́kọ ni? Àbí owó ọmọ nǹkan tó jú mi rí kí n tó rọ́kọ mi ni? Àfi yí gbogbo yẹn lẹ̀ náà. Ṣé wọ́n ló lówó ni? Ọkọ mi ló lówó náà. Sọ mí pé owó mi ni. O dẹ̀ ń gé owó, ń gé owó bí ẹni pé wọ́n ló lówó. Ah.
Ẹ̀wẹ̀ tó ń sọ̀rọ̀, which husband? Ọkọ tó ti move on, tó ti fi ẹ́ sílẹ̀. Níṣojú wa ń bẹ̀ báyìí níyàwó tó fẹ́ fẹ́ tó ṣe pé Adétutù lórúkọ girl yẹn. Sọkọ wo ló wá ń sọ?
Fọlá, mo dẹ̀ jọ help me. Fọlá, Fọlá, mo fẹ́ padà sọ́dọ̀ Báyọ̀. Mo dẹ̀ jọ. Yeah, but I can't continue like this now. Jọ.
Ọ̀dọ̀ Báyọ̀ ló fẹ́ padà sí? Ẹni tó ti mọ̀ ọ̀nẹ́, tó rò pé o ti kú, tẹ́yìn tí tẹ́mi gan ti mọ̀ ọ̀nẹ́, ló wá sọ pé o fẹ́ lọ reappear ń bẹ̀.
Ẹ wo Fọlá, kò má ta. Má bẹ̀ ni má explain ara mi fún. Jẹ́ reappear now. Èèyàn máa ń kókó tó sọ pé òun kú mọ́ náà. Fọlá ò dẹ̀ jọ. Let me go to him and explain myself. Kí ni jọ ọ̀rẹ́ mi, ṣàánú mi. Ìgbé ayé yìí ó ti sú mi. How long will I continue doing all of this? Jọ.
Èmi náà ti mú ọ̀nà iwájú bọ̀bọ̀ yìí. Kí ló fẹ́ ká ṣe ń sìn báyìí?
Gbogbo ọ̀nà tó bá lè gbà láti ràn mí lọ́wọ́ ni, jọ.
Okay, màá help ẹ, but on one condition.
Whatever condition, whatever condition.
You have to promise me pé nǹkan kò ní ṣe Báyọ̀ àti fiancé ẹ̀.
Ṣápàyàn ni mí ni? Ṣé mo fẹ́ pa wọ́n jẹ ni? Fọlá, ha, ó dà, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Àmọ́ mi fẹ́ padà sọ́dọ̀ ọkọ mi o. Ah, mo ṣì nífẹ̀ẹ́ náà.
Tọ́wọ́.
Ṣe ṣe.
Ẹni tó dẹ̀ pàkúté tí ó fi erùpẹ̀ bó ó kẹ́ràn kó kán gbọ́ ní.
Fọlá, ọ̀yà.
Ọ̀rẹ́ mi, ṣó ti ro kíni dáadáa, ṣé kò dẹ̀ ní lẹ́yìn báyìí?
Wo, tó bá máa lẹ́yìn kò lẹ́yìn, kò tí ì tó kàn mí. Kí ìgbéyàwó yẹn ṣáà ti máa hold lé ní ló bá mi.
Ok, tí a bá ti da gbogbo ẹ̀rú, kí ni explanation tó fẹ́ fún Báyọ̀ at the end of the day?
Máa ná kidnap mi ni.
Kidnap ẹ̀kẹ́? Tí gbogbo wa mọ̀ pé ọ̀tá ẹ̀ jóná mọ́nu mọ́tò ni.
Màá sọ pé àwọn tó kidnap mi náà dáná sun mọ́tò.
Ok, ká tiẹ̀ gbọ́ pé àwọn tó kidnap ẹ̀ náà dáná sun mọ́tò. Báwo ni àwọn kidnappers ṣe release ẹ̀ without ransom?
Wọ́n bó sákùn bẹ́ẹ̀ ni, ah, ó sá mọ́ wọn lọ́wọ́ ni wálẹ̀ pọ̀. Ah.
Ó ga ọ. So kí la fẹ́ ṣe ń sìn báyìí?
Wo Fọlá, wálẹ̀ pọ̀. Ṣé mo wà ní interrogation room ní o dẹ̀ ń tọ́pa bọ́ mi lọ́fun látẹ̀kàn? Já lọ bí tá à ń lọ jàre, kó jẹ́ àṣẹ kínní.
Mo ṣorí nǹkan tí mo question tí mo béèrè lọ́wọ́ yìí, mo kàn ní pé ká rehearse dáadáa ká tó kúrò lé
Má ní ìdírí ẹ̀ṣà, èmi ṣé èmi láìfún mi ni. Ìwọ kan ṣáà ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́, máa tẹ̀lé mi lẹ́yìn nǹkan tó bá ti sọ náà ni. Máa kọ́ máa ní pé yes, yes, yes. Bó ṣe jẹ́ nìyẹn.
Okay, I'm with you.
Yeah. I'm with you, I'm with you. I'm with you lóòótọ́.
Lówúró dẹ́dẹ́ ló kàn dúdú báyìí, ọ̀rẹ́ wà ní problem. Wọ́n gbọ́kọ mọ́ rẹ̀ lọ́wọ́ lójú ayé ẹ̀, òdẹ̀ lájú sílẹ̀ báyìí. Ó múra gẹ́gẹ́gẹ́, ó tọ́jú, ó tọ́mú. Orí bí mo ṣe dàbí wèrè táyé mi ti fẹ́ ta tán. Wọ́n fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ lénìí lénìí, ó lọ kó sáṣọ. Pẹ̀lẹ́wẹ́lẹ́wọ̀ ẹ̀tù. Wọ́n ti invite ẹ̀, ìwọ ni guest of the day. Ṣáàjì àlọ́. Já lọ, já lọ. Gbé báàgì, ó tún gbé báàgì sí. Já ṣáàjì àlọ́. Já lọ.
Ó yá, ọ̀rẹ́ mi.
Níwọ̀n ìgbà tí kò sí ẹnikẹ́ni ní báyìí, a ó so àwọn méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya.
Ẹ̀yin náà ní fẹ́ sọwọ́pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tẹ́ bá sọwọ́pọ̀ ikú lẹ sọpọ̀ yẹn. Tẹ́ bá sọwọ́pọ̀ àrùn lẹ sọpọ̀ yẹn. Kí ló dé? Ẹ wọ láìkú ègìrì ẹnì kan ń fa wẹ̀ dágbẹ̀dù o. Èmi nìyàwó Báyọ̀. Mi ìdẹ̀ tí kú. Tí ìyàwó tó fẹ́ lẹ́gẹ́lẹ́ ò bá ti kú, kò lè fẹ́ ìyàwó mi. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi jọ, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣọ́ra o, ṣọ́ra o.
What she saying? What she talking about?
Jọ torí Ọlọ́run. Má tọ́jà mi o, fi mí lẹ̀ o. Èmi nìyàwó ẹ̀.
Báyọ̀, take it easy.
Kí ni?
Ẹni tó dẹ̀ pàkúté.
Ó ti kú.
Báyọ̀ kú síbò. Báyọ̀, ṣó dáa tó fẹ́ ṣe fún mi? Láìkú mi ò fẹ́ fẹ́ lẹ́nu. Ṣó dáa bẹ́ẹ̀, Báyọ̀? Báyọ̀, ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Gbogbo ìsọ mi dà wọ́n tó sọ mí dà wọ́n tí mo dà. Mi ò jí mi o.
Ìyá Báyọ̀! Ilé ilé fẹ́ ṣe fún mi, Ìyá Báyọ̀! Ilé ilé fẹ́ ṣe fún mi. Ẹ bá mi gbé, bá mi gbé.
Ẹ gbọ́dọ̀ pa mí ni.
Ìgbà tó fẹ́ bọ́jọ́ ayọ̀ yìí jẹ́, ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí.
Oyin, jẹ́ ká máa lọ. Oyin, jẹ́ ká máa lọ.
Ní
O fẹ́ pa mí ní sọ́fẹ́ sọ mi di wèrè ní gbogbo erí. Báyọ̀, we are going home together. Tí mi bá kọ́kọ́ mi kó mi kó mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí mi bá kọ́ mi kó mi. Tí mi bá kọ́ mi kó mi máa lọ. Èmi àtọkọ mi jọ kó mi. Take it easy.
Oyin.
I can explain.
I know. Ọmọ kò lè explain.
Ah, àgbákò, mo dáràn, àgbákò.
O tiẹ̀ dá só mọ̀, o mọ̀ báyìí ẹ ti bàjẹ́. O tiẹ̀ dá, ẹ káàsán o, ẹ káàsán o, ẹ káàsán o. Mo tiẹ̀ rò pé wọ́n nìkan ló máa wà lé, mo ṣe wá lọ́sàn-án. So that wọ́n máa ba yí ẹ jẹ́, ó máa jẹ́ àárín mi àti ẹni. Ṣùgbọ́n bẹ́lẹ̀ dá ẹ ṣe fẹ́, ó ti rí pé gbogbo èèyàn gbọ́dọ̀ rí bàjẹ́. Ìwọ láyé ẹ ṣá. Ẹ́ ta ló ṣẹ́jú sí? Àbájẹ́ ojú ẹ fẹ́ bàjẹ́ ni. Ẹ ṣe ta lélẹ̀? Kí ló ṣe wọ? Jójú kóra ẹ̀dá sọ̀rọ̀ ló bẹ̀ sọ̀rọ̀. Ó bí kí mi ò bá tiẹ̀ wá o. Gbọ́ mi ní tiẹ̀. Ah ah. Ayé wàhálà wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ tó bá yí ẹ̀ṣẹ̀ rí lélẹ̀ o lọ́kọ̀ rárá o. Tó ṣe lè padà wá sínú ilé yìí pẹ̀lú gbogbo bó ṣe ṣe tó ṣe ṣe léyìí tó tún jẹ wọ́n run. Ṣé tó bá tiẹ̀ máa rò kó máa padà wá, ṣé kò yẹ kọ́kọ́ lọ ẹ sọ fún ẹ wípé ẹ kò sọ fún èmi? Ó ṣàmọ̀ pàjọ ń ṣe ni àbí tó lọ ti fún mi ní 30 million, àbẹ́lẹ̀ ló fún mi 35 million, ó lọ gbogbo ẹ títọ́. Eré ìwé àtòbá lọ àjọ ń lọ ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀mí àti ẹ ti di ọ̀rọ̀ ìṣiṣẹ́ àti ìgbẹ́ báyìí. Gbogbo tó bá lọ báyìí mo máa tẹ̀lé ẹni. Confirm mi mo sọ fún ẹ.
Àgbákò ni ẹ o.
Ìwọ kọ́ làgbákò. Ìwọ ni àgbákò. Olórí burúkú ni ẹ. Ayé ẹ ti bàjẹ́.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́.
Olórí burúkú.
Ó ní sóríire.
Ìwọ kọ́ ní sóríire.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Ẹ̀ ókè, bóyá fẹ́ ni ẹ. Bóyá fẹ́ ni ẹ. Bóyá.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹbí ọlọ́pàá wo jáde ní sọ́dọ̀. Ó sọ pé ọlọ́pàá ni mí. Ṣé wọ́n sọ pé ọlọ́pàá wà níbí? I am a responsible man.
I knew.
You don't know me o. For what?
Just follow us.
For what?
Just go.
Olórí burúkú ni wọ́n. Are you sure? Oh, they sọ pé ọlọ́pàá wà níbí.
Ajọ́ lọ ni.
Lọ síbò.
Lórí ìwé wọn ni wọ́n
I'm a responsible man. I have not committed a crime before in my life.
Ẹni bá
Ẹjọ́ wọ̀ ẹni ọ́fíìsì ẹni sùúrù náà ọ́fíìsì kò tí ì lè tó.
Ah, ah, Báyọ̀, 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 mo mess up, mo ti mess up, mo mess up, mo mess up, mo mess up, ayé mi, ayé mi.
Shut up!
Báyọ̀, kí ló ṣẹlẹ̀?
Mummy,
Kí ló dé?
mummy, ẹ ṣáà máa bá mi dúpẹ́, ẹ máa bá mi dúpẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó tí mi ti gbọ́, tójú mi ti rí lẹ́ni, ojú mi ti là.
Pé kí ló dé?
Ìfẹ́ mi, wá, wá, come.
Báyọ̀, jọ torí Ọlọ́run. Nǹkan tá a wá bíbá ìwà ṣe kọ́ nìyẹn. Because I don't understand all this ìfẹ́ mi tó ń pariwo right now. Jọ, passport Adétutù la wá pick up because we're travelling. Yes, àti ní plan B, òun dẹ̀ la máa follow. À ń kúrò Nàìjíríà.
Ah, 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 mummy, mummy, mummy tutù.
So àdè máa take gbogbo nonsense yìí lọ́wọ́.
Mọ́mí, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má.
Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Tí wàhálà bá tiẹ̀ wà nílẹ̀, ẹjẹ́ àyànjú ẹ̀.
Exactly.
Àwọn wo lórí fọ́?
What the Lord has joined together, ẹ má jà put asunder.
Put asunder.
Níbo ni wọ́n? Ah, ẹ ti fọwọ́ ara yín put asunder
No, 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 ẹ mú tútù ẹ̀ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́. Mo ṣe mistake ni, mo dẹ̀ ti realize error sí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́. Baby, ò
Nígbà kẹ wá ń bẹ̀ mí sí, kí ló dé tẹ̀ ń bẹ̀ mí? I don't get it. Kí ló dé? Bí kọ́ ni mo lọ̀rọ̀. Adetutu, over to you. It has nothing to do with me.
Mommy, Mommy, you.
Tutu, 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 baby, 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 baby.
It has nothing to do with you.
Mommy, Bayo does not love me.
No, now I love you. Mo nífẹ̀ẹ́, jọ̀ọ́.
Bayo, You chose her over me.
jọ̀ọ́. I cannot choose her over you. No, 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 no. You say jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Babe, babe, I'm sorry. I'm sorry. Let me make it up to you, jọ̀ọ́, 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 jọ̀ọ́. No, I miss you.
Láyé mi o.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Àti